Ìrosùn rẹ̀tẹ̀, ìrọ́kẹ̀ mi, ìrọ́kẹ̀ idẹ, ìrùkẹ̀rẹ̀ mi, ìrùkẹ̀rẹ̀ ọmọ okùn. Ajere tí mo fi ń dáfá, Olódùmarè ló fún mi. Adébá fún òkun, òkun òjò lórí omi. Adébá fún ọ̀sà, ọ̀sọ́ yàn níbi kejì rẹ̀. Adébá fún Ọ̀rúnmìlà, bàbá ọ̀yàn níbi kẹta wọn, ẹ̀bọ wọn ní kó lọ gbèsè. Ó sì gbẹ́bọ níbẹ̀, ó rúbọ. Òkun hó, ọ̀sà ń lù, ẹ̀yin ọmọ pélé àwòrere kì í gbófo. Ẹni tí a bá dá odò Ifá ìrosùn lọ́tún, ọmọ ìrẹtẹ̀ ní ọwọ́ òsì fún. Ifá pé kí eléyìí ọmọ rúbọ àṣeyọrí. Ifá pé kí eléyìí orúbọ kó lè bá rẹ ní pé sìn, kó rúbọ kó má ba àdá nìkan sílé ayé. Ifá pé kó rúbọ kí n gbogbo tó bá ti ń dáwọ́lé kó máa yọrí síre. Àwọn mẹ́ta kan nù tí Ifá ń tọ́ka sí nínú odù yìí. Ifá pé ìṣẹ̀dá àwọn mẹ́tẹ̀ẹ̀ta, Ifá pọ̀ bá ara wọn mu. Ifá pé kí wọ́n má dalẹ̀ ara wọn. Ifá pé kí wọ́n má bínú síra wọn. Ifá pé kí wọ́n máa ṣe ohun gbogbo bó ti tọ́ àti bí ó ti yẹ, kí ògo wọn kó lè bá a máa búyọ. Ẹ̀rí òkun, ọ̀sà àti Ọ̀rúnmìlà, ilé ayé táwọn ń bọ̀ wá, ayé yẹ àwọn, ohun gbogbo táwọn bá ti dáwọ́lé ó yọrí sí rere. Iná ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta ń dáfá sí. Wọ́n ní kí òkun ó rúbọ, wọ́n ní kí ọ̀sà náà ó rúbọ, wọ́n ní kí Ọ̀rúnmìlà ó rúbọ. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta rúbọ. Òkun délé ayé, òkun bẹ̀rẹ̀ sí ní gbọ̀sìn, ó bẹ̀rẹ̀ sí ní gbọ́ra. Bókun ṣe ń hó, bẹ́ẹ̀ ni ọ̀sà ń lù. Ilé Ọ̀rúnmìlà náà bẹ̀rẹ̀ sí ní kún. Wọ́n pé bóun ṣe ń péré ajé lòun péré iyì, wọ́n pé bẹ́ẹ̀ lòun péré òkìkí, wọ́n pé bẹ́ẹ̀ lòun péré àyíká wà fún ẹni tá a dá Ifá yìí fún. Ọwọ́ atan ìjó ni wọ́n ń jó, ayọ̀ wọ́n ń yọ̀, ìwọ̀n ń yàwó àwòyìn Ifá, Ifá ń yẹ Elédùmarè ọba. Ìyẹn àwọn ìrọ́kẹ̀ mi, ìrọ́kẹ̀ idẹ, ìrùkẹ̀rẹ̀ mi, ìrùkẹ̀rẹ̀ ọmọ okùn. Àjèrè tí mo fi ń dábàá, Olódùmarè ló fún mi. Adébá fún òkun, òkun òjò lórí omi. Adébá fún ọ̀sà, ọ̀sà yàn níbi kejì rẹ̀. Adébá fún Ọ̀rúnmìlà, bàbá yàn níbi kẹta wọn, ẹbọ wọn ní kí wọ́n lọ gbèsè. Òkun hó, ọ̀sà ń lù, ẹ̀yin ọmọ pélé àwòrere kì í gbófo. Àtàkóró àwọnú igbó. Adébáfà rò tí sọmọkùnrin iṣẹ́ rí. Ìgbà tí ń sọ̀gbọ̀gbọ̀ àrùn tí ń nara káká láìlè dìde, ẹbọ wọn ní kó lọ gbèsè. Ẹni tí a bá dá odò Ifá ìrosùn lọ́tún, ọmọ ìrẹtẹ̀ ní ọwọ́ òsì fún. Ifá pé kí eléyìí orúbọ àjíǹde. Ifá pé kó rúbọ kó má ba àdùbúlẹ̀ àìsàn. Ifá pé kí eléyìí orúbọ kí nǹkan rẹ̀ ọmọ bá máa jó àjò rẹ̀yìn. Ifá pé ọmọ kan nù ní àbíta àdìgbé dá Ifá yìí tí ń fò ní kú, tí ń fi ọ̀là dìde. Ifá pé tútù ní kí wọ́n ṣe fún. Ifá pé kí wọ́n rúbọ fún aláìsàn ní àbẹ̀hún. Ifá pé àjíǹde ayọ̀, Ifá pé yóò jẹ́ fún eléyìí. Níbi tí àdìgbé dá odò Ifá ìrosùn lọ́tún, ọmọ ìrẹtẹ̀ ní ọwọ́ òsì. Ẹ̀rí àrùn tí sọ ọmọkùnrin ìṣẹ́rí, òun ni ń sọ̀gbọ̀gbọ̀ àrùn nara káká aláìlè dìde. Wọ́n wá fi ó kàn, wọ́n fi kún èjì, wọ́n gbòkó àwo lọ. Wọ́n ní kí wọ́n rúbọ, kí wọ́n béèrè ohun tí òkè pọ̀rí ẹ̀ gbà. Wọ́n sì bọ òkè pọ̀rí fún wọn, bọ Ifá. Ó ṣe di pé àlàáfíà ara jẹ́ fún un. Ifá yìí ń tọ́ka sí aláìsàn kan ní àbíta àdìgbé dá Ifá yìí pé kí arúbọ àjíǹde fún. Pàápàá kí ẹni yìí rúbọ sí ọ̀nà àtijẹ́ kó bá má máa jó àjò rẹ̀yìn. Ẹ̀ ń bá pé nǹkan eléyìí ò ní dàrú. Bá pé tí nǹkan eléyìí bá ti ń da, orúbọ kọ́ mọ́ bá wálẹ̀. Ọwọ́ atan ìjó níjó, ayọ̀ níyọ̀, ìyẹn wa wó yin fá. Ifá yẹn Elédùmarè ọba, ìyẹn àwọn atakóró àwọnú gbó. Adébáfà àrò tí sọmọkùnrin sẹ́rí. Ìgbà tí sọ̀gbọ̀gbọ̀ àrùn tí nara káká aláìlè dìde, ẹ̀bọ wọn ní kó ṣe. Ó sì gbẹ́bọ níbẹ̀, ó rúbọ gbígbóná alẹ́ àná. Tó bá dọ̀lá sì dẹ̀rọ̀. Nfapá yẹ ọ̀rọ̀ eléyìí lọ́rùn. Nfa pé gbogbo ohun tó lé nínú ayé oníbèrè yìí, nfa pé ń bọ̀ wá dẹ̀rọ̀. Nfa pé tutù ni kò ṣe lójú ìwòrì lọ́tún, ìrẹtẹ̀ ní ọwọ́ òsì. Igi àjùbà ní mi jóńgbò jóńgbò. Adébáfọ́ pìnmí tí ń bọ kí ẹ̀ tí ń bọ̀ sùn nítorí ọmọ. Ẹ̀bọ̀ wọn ni kò ṣe, ó sì gbẹ̀bọ̀ níbẹ̀, ó rúbọ. Ọ̀nà ìpẹ́bẹ̀ ní jìnnà kábà ní jẹ́butu ọmọ, jẹ́butu ọmọ ìlérí ọ̀pẹ̀ nífẹ̀ẹ́. Ẹni tí a bá dá ìrosùn ọ̀pìnní fún, Ifá pé kí eléyìí ọlọ́ọ̀bọ òun fá dáadáa kó sì bọ Ọ̀ṣun. Ifá pé kó lè bá a dọlọ́mọ ni. Ẹ̀ Ifá pé àbí aláboyún kan nu ní àbí tá a rí pé dá Ifá yìí. Ifá pé ká rúbọ fún kí ọjọ́ òkúnlẹ̀ rẹ̀ kó má bàa nira, kí wọ́n sì lọ bọ òrìṣà Ọ̀ṣun, kí wọ́n bọ Ifá. Ifá pé ọjọ́ òkúnlẹ̀ náà ìrọ̀rùn ni ọjà sí fún un. Tó bá jẹ́ pé à ń bẹ lọ́run ńlá dá Ifá yìí fún, Ifá pé kó lọ bọ Ifá, kó lọ bọ Ọ̀ṣun. Ifá pé yóò di ọlọ́mọ. Bí tá a rí pé dá ìrosùn lọ́tún, ọmọ ìrẹ̀tẹ̀ ní ọwọ́ òsì. Ẹ̀rí ọ̀pìn mi tí Ifá ń sọ̀rọ̀ yìí, òun ni ojú ọmọ ń pọ́n, òun lè dọ́lọ́mọ, òun ọ̀ra gan ẹni ń dáfá sí. Wọn ní kó rúbọ pé yóò dọ́lọ́mọ, kó sì lọ bọ Ifá, kó bọ Ọ̀ṣun. Ó ṣe báwọn àwo ti wí, wọ́n ṣe àyájọ́ Ifá fún ní àtibẹ̀hún. Ìtàjẹ ìtàdógún tí Ifá ṣe ló tùfẹ̀ Ifá ṣẹ̀ṣẹ̀ rẹ fún, ó finú soyún, ó fi ẹ̀yìn gbọ́mọ pọ̀n, inú rẹ̀ dùn. Ìwà ń jó iyọ̀ ìyàwó àwọ̀ Ifá. Ifá yẹn Elédùmarè ọba ìyẹn àwọn igi àjùbà ní mi jóńgbò jóńgbò tí bá fọ́pìn mi tí ń bọ̀ kí ẹ̀ tí ń bọ̀ sún nítorí ọmọ. Ẹ̀bọ̀ wọn ni ó sì gbẹ̀bọ̀ níbẹ̀, ó rúbọ kì í pé ọ̀nà òjìn kábàá níjẹ̀bùtú ọmọ jẹ̀bùtú ọmọ ìlérí ọ̀pẹ̀ nífẹ̀ẹ́. Kárúnà tún yọmọ olóko, mo takùrọ̀ dé yọmọ òǹyàgbẹ́. Òní làṣẹ ọkàn mi yẹ̀yàwó gbogbo nílé ọkọ tí òjò lè lọ́ta kúnná. Adífá fún Ọ̀rúnmìlà bàbá ara yẹ àyẹ ẹ̀yẹ tún yẹ. Tọ́ba yẹmí yọ yẹ fá yẹ́yẹ́ o ní mọ̀rìwọ̀ pẹ́ yẹ mọ́lẹ̀ yẹ́yẹ́. Bọ́ba yẹmí ayórí yẹ́yẹ́ o ní mọ̀rìwọ̀ pẹ́ yẹ mọ́lẹ̀ yẹ́yẹ́. Ẹni tí a bá dá odù Ifá yìí fún, Ifá pé kórúbọ àṣeyọrí, Ifá pò ń pèrè ajé, Ifá pò ń pèrè àyíká wà, Ifá pò ń pèrè ayọ̀ yẹ ẹni tí a dá Ifá yìí fún. Ifá bí kò tọ́jú ìmọ̀ ọ̀pẹ̀ wọ́n bá fi ṣe àyájọ́ Ifá, kó sì fi kún ẹbọrú níhà tibẹ̀hún. Ẹ̀rí Ọ̀rúnmìlà ní ilé ayé tóun ń lọ, ayé yẹ̀ ń gbogbo ibi tóun bá ti dé, ayé síjú àánú wọ́n sì wo òun ìní ń dáfá sí. Wọ́n ní kó rúbọ, ó sì rúbọ. Ó rúbọ tán, ó délé ayé, ó sì di pé ayé bẹ̀rẹ̀ sí ní yẹ́nu. Àtọkùnrin àtobìnrin wọ́n bẹ̀rẹ̀ sí ní pèsè. Bá pé kẹ́ni yóò rúbọ, bá pé ẹni ńlá ni, bá pé ẹni yìí sì ni pẹ̀lú ẹ̀, bá pé kí eléyìí ọmọ bọ òkè ìpọ́rí ẹ̀ dáadáa, kó sì máa bọ Ọ̀ṣun, kí wọ́n máa ṣe àyájọ́ Ifá fún ní àti bẹ̀rù. Pápọ̀lọpọ̀ òre ni níbi tá a ti gbé dá ìrosùn ọ̀pìn mi. Bá pé bóun ṣe ń pèrè ajé, ló ń pèrè ọmọ, ló ń pèrè àìkú, ló ń pèrè àṣeyọrí, bá pé bẹ́ẹ̀ ló ń pèrè àyíká wà fún ẹni tí a dá Ifá yìí fún. Fapá yọ̀yẹ́ Ifá ní kí n ṣe ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣíṣẹ.